Èmi Àlùmùdírù ọmọ Ajígini, mo bẹ́ lọ́hùn gbogbo ntànàbí ṣe tó ṣe fún yẹ, mo bẹ́ lọ́hùn kí n ṣe. Mo bẹ́ lọ́hùn gbogbo ntànàbí ṣe, gbogbo ìgbésí ayé ànàbí, mo bẹ́ lọ́hùn kí n ṣe irú bá ànàbí ṣe ṣe. Bó ṣe bá àwọn mùsùlùmí lò, mo bẹ́ lọ́hùn kí n bá àwọn mùsùlùmí lò bẹ́ẹ̀. Bá ànàbí ṣe bá àwọn ẹlẹ́bọ lò, mo bẹ́ lọ́hùn kí n bá ẹlẹ́bọ lò bẹ́ẹ̀. Bá ànàbí ṣe ṣe pẹ̀lú àwọn ọmọ rẹ̀, mo bẹ́ lọ́hùn kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi. Bá ànàbí ṣe ṣe pẹ̀lú ìyá ẹ̀, mo bẹ́ lọ́hùn kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ìyá mi. Bá ànàbí ṣe ṣe pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, mo bẹ́ lọ́hùn kí n ṣe bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba mi. Mo tó wá bẹ́ lọ́hùn wípé irú ikú tó pa ànàbí kó pa mí.
Bẹ́ẹ̀ ni ó ṣe rí fún ọ. Ṣé ń gbọ́? Ó ní báyìí bí ṣe pẹ̀lú ìyá rẹ̀. Ó à gbogbo tó wí bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Ànábì tí ó gbọ́njúmọ̀ ìyá rẹ̀, kò gbọ́njúmọ̀ ìyá rẹ̀ dé pé ó gbọ́njúmọ̀ bàbá, ẹ̀gbọ́n bàbá rẹ̀ ló tọ́ dàgbà. Bẹ́ẹ̀ ni ó rí fún ọ. Bí ó ṣe wá rí bẹ́ẹ̀ fún ọ náà ní ìsìn báyìí, yóò rí bẹ́ẹ̀ fọmọ rẹ. Táyé pé ìwọ náà, bọ́mọ rẹ bá ti ń bímọ báyìí, ìwọ náà mọ jáde láyé. Báyìí bí ṣe ṣe pẹ̀lú ìyàwó rẹ̀ tí ànábì tó lu first wife ẹ̀ Kádíjà tó lù pa, bẹ́ẹ̀ ni ó ṣe rí fún wọn náà. Tó ń gbọ́ ọ̀tá tó ń kó dákọ̀ bí yóò ṣiṣẹ́ fún ìyàwó rẹ̀ tó lu Kádíjà tó lù pa, tó wá ń fi obìnrin tó lé, bó ṣe níyàwó tó rẹpẹtẹ ló tún lálẹ́. Gbogbo ọmọ ẹ̀yìn rẹ̀ tí àwọn bá ti kú lójú ogun, ànábì ń dọ́kọ̀ ogun wọn. Yóò rí bẹ́ẹ̀ fún wọn náà, yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Nígbà tí ó gbà yàwó Saidi, ó ti Saidi wájú kí wọ́n lọ pa ní kí wọ́n gbà wọn délé. Muhammadu gbà yàwó Saidi, yóò rí bẹ́ẹ̀ fún wọn náà. Bánàbí tí bókùn sùn, bánàbí ṣe ń bókùn sùn, ìwọ náà ọlọ́pàá àìbàjẹ́ padà dé báwọ̀ náà tó mọ bókùn sùn. Bánàbí ṣe bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn, ìbàjẹ́ padà báwọ̀ náà ọmọ bá kẹ́tẹ́kẹ́tẹ́ sùn. Bánàbí ti jí pátá, gbogbo tí mo sọ ló wà ní Kùránì, bí ti jí pátá, bí ti pẹ́yẹ́ kọ̀ọ̀kan lójú ogun dé tí ó mọ jalè, bánàbí ti jalè, ìwọ náà jalè. Bánàbí ti lu first wife rẹ̀ pa, tó kó gbogbo ogun rẹ̀, gbogbo ogun first wife rẹ̀ tó sọ di tiẹ̀, tó gbogbo ogun káríjà ti tiẹ̀, irú ẹ̀ ó dé báwọ̀ náà. Bí wọn náà ti wà yìí, àpò ti 50 láṣẹ lọ́wọ́ Olódùmarè, ó tó ìwọ náà tó fẹ́ obìnrin 75 years. Bánàbí ṣe fẹ́, bó ti wà 20, bó ti wà 20 tí ń fẹ́ kádíjà 40, yóò ṣẹlẹ̀ sí wọn náà. Gbogbo nǹkan tó yẹ kó nípa ọmọ, bọ́mọ kankan ò ṣe gbẹ̀yìn ànábì, ọmọ kan ò ní gbẹ̀yìn ẹ̀. Ìkan tó fẹ́ gbẹ̀yìn ẹ̀ nígbà tó náà da, nígbà tó náà ó náà ti dàgbà, tán fi Fatima, tán fi bẹ́ orí Hasani àti Hussaini. Bánàbí ṣe bímọ méje tí mẹ́fà kún ṣẹ́jú ẹ̀, ọmọ rẹ̀ mẹ́fà kún ṣẹ́jú rẹ̀ náà. Sọ pé gbèsè ànábì ló fi tọrọ. Bánàbí ṣe bímọ méje tí mẹ́fà kún ṣẹ́jú ẹ̀, yóò ṣẹlẹ̀ sí wọn náà, yóò ṣẹlẹ̀ sí ọ. Oníbànàbí ṣe bá kèfèrí lò, yóò ṣẹlẹ̀ sí wọn náà. Bó lànà bí ṣe bá kèfèrí lò, tán bá ti láwọn òsè Islam, ànábì yóò kà Musa, Usmanu, Abubakiri, Umaru, wọn ò kà dà, wọn ò lójú ogun, wọn lọ máa pa kèfèrí. Tí wọn náà ti máa pa kèfèrí ládùúgbò rẹ báyìí, tó bá ti wà máa ṣẹlẹ̀ sí ọ, yóò padà ṣẹlẹ̀ sí wọn náà. Irú ikú tó pànà bí, ikú gbóná tó pànà bí ní kú sọ̀rọ̀ pé májèlé lànà bí jẹ, ó wà nù Kùránì, wà nù àdéṣe, ànábì jẹ májèlé, ó kẹrùrà kú ni. Kí ló kọ àfáà yín kan, sálàtì ni àbí kí ló kọ rẹ̀? Ó ti fi ṣe wáàsí rí tó nígbà tí kú dé, ànábì ojú ọmọ rẹ̀, ó ní ah Fatima mọ́mọ́ ń kú lọ, tí àmì ní Fatima, ikú rẹ̀ o, ikú rẹ̀ o, ah ah, ó mọ̀ tí bíbí ẹ̀mí mi. Ànábì jáporó láti àrò ìjáporó fún bí ọjọ́ 3. Bí kú ṣe dààmú ànábì, ikú dààmú tiẹ̀ náà. Sọ pé ìwọ ló fẹ́ náà ara ẹ pé bí kú ṣe dààmú ànábì, ikú dààmú tiẹ̀ náà. Gbogbo ọmọ bí àwọn náà, bí ọmọ tiẹ̀ náà ti bí pé méje, mẹ́fà òkú ṣẹ́jú tiẹ̀ náà. Ìwọ ló sọ pé gbogbo ní tó gbẹ̀yìn ànábì ó gbẹ̀yìn rẹ o. Ànábì kú ní 66, ìjà pariwo wà, àwọn kan ní 66, àwọn kan ní 64. Táìmù tí wọn náà, éèjì tí wọn náà tó fi kú nu o. Kì í ṣe pé ó ní ogun tó ṣẹlẹ̀ sí ànábì kó ṣẹlẹ̀ sóhun. Wọ́n ní irú orí ogun tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé ọmọ ànábì kó ṣẹlẹ̀ sóhun. Ìyàwó ànábì, ogun tó ṣẹlẹ̀ sí ìgbésí ayé rẹ̀ kó ṣẹlẹ̀ sí ìyàwó òun. Gbogbo bí ànábì ṣe kúkúrú kó ṣẹlẹ̀ sóhun. Gbogbo bá ànábì ṣe jẹ mọ́jèlé tó jẹ mọ́jèlé ní káyíbà wo ìbọn wọ̀ rí Ìbàdàn wo ti jẹ tiẹ̀ wò nídìí kọ́ lọ káyíbà.
Tó bá padà bá ọmọ ọdún 9 sùn, ẹ̀wọ̀n ni ó ti lò gbèsè ayé rẹ̀ tó kù.
Wọ́n ní sítìsì tó ló fẹ́ lò yẹn gan, wọ́n ní tó alọ́ tí wọ́n máa lọ padà bọ́ ọmọ ọdún 9 sùn, Sọ pé wọ́n ọdún 9 sùn. O nílò tiẹ̀ lókè kura òkè yín ká kọ́ di ló ti lọ ló tiẹ̀ àbòkè ògògò àmọ̀ tiẹ̀ lẹ́wọ̀n bá lẹ̀ bí alẹ́ Agodi, Agodi ló ti lọ tiẹ̀, Agodi ni wọ́n ti lọ tiẹ̀.